Máa kú oríire òní, ọmọ ọlọ́jọ́bí Tèmítọ́pẹ́ Michael, mo bá ẹ yọ̀, mo gbórúkọ bàbá ga nínú ayé rẹ. Gbọ́ ọ̀pọ̀ tẹ́jọ́ ṣọdún àná, wọ́n máa ti dẹ́nu àgbègbè bí iṣu. Tèmítọ́pẹ́ ò, Àbákẹ́ ṣó ń bá mi lọ. Oore ọ̀fẹ́ ni kí ẹ̀dá lé lọ́dún. Àánú lẹ̀dá rí gbà láti wà láyé lọ́jọ́ tá a bí sáyé. Àbákẹ́ ò, eyín ń jowó, Ayọ̀délé Adésínà ló rán mi sí òjèrè. Ayọ̀délé ní kí n bóun yin baba lógo lórí ayé rẹ̀. Nítorí náà, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba máa jíkí. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba máa jíkẹ̀. Ọba mi ajífọjọ́ gbogbo dára bí egbin. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ọba tí ń tì tẹ́nìkan ò lè ṣí, ọba tí ń ṣí tẹ́nìkan ò lè tì láéláé. Mo rọ́rọ́rọ́, mo rọ̀rọ̀rọ̀. Àbákẹ́ jájọrọ̀ mọ́ Elédùmarè ọba, ọba tó dá ọ sí dọjọ́ òní, ọba tí ò jẹ́ kí o dẹni àgbègbè, ọba tí ò jẹ́ dàwátì lọ́jọ́ òní, ọba tí ò fi ọ́ pa àwọn òbí rẹ lẹ́kún. Àbákẹ́ Tèmítọ́pẹ́ Michael Èjìwùmí Eyínfúnjowó, ọmọ wọn lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ wọn, Ọ̀yọ́, ọmọ wọn lọ́yọ̀ọ́, ọmọ Aláàfin Òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dé ọmọ Àtìbà. Ògbólówó wípé kó gbowó, ó sì ń bá ìwọ̀fà wípé kó ju ẹrú sílẹ̀. Àṣé kó lè bá a dìjà, kó lè bá a di ápọn, kọ́mọ ọba lè rí jẹ níbẹ̀. Ọ̀yọ́ ló gbàgbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́ńkùlé. Ẹlẹ́ńkùlé kò gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ ikú tí kò lè pa, ọmọ àrùn tárùn kò lè gbédè, ọmọ ọ̀fọ̀ tọ́fọ̀ ò gbọ́dọ̀ ṣẹ̀. Àbákẹ́, o ti rọ́jọ́ ti tòní, wàá tún rí jù bẹ́ẹ̀ lọ, wàá ṣàṣeyọrí, ògo rẹ̀ á búyọ, ayé ò ní fi ọ́ pa àwọn òbí rẹ lẹ́kún. Àrídùnnú ló jẹ́, ayé ò máa ní sọ́dọ̀mọ́ ìbànújẹ́ fún gbogbo mùtúlùwà. Ògo rẹ̀ á túbọ̀ máa tàn sí ni. Àbákẹ́, ìgbà ọdún, ọdún kan ni, ó yá máa tàn, arẹwà, ọmọbìnrin tó ń dán.